Ẹ̀yin èèyàn, nǹkan mọ̀ dé. Àwọn Fúlàní tí wọ́n jẹ́ ẹgbẹ́ Miyetti Allah tí ń bẹ nílùú Ìgbòho, àyè ti gba kínní, ó ti kọ́ lè dùn o. Wọ́n kọ lẹ́tà jẹ̀rànjẹ̀ràn o, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n kọ lẹ́tà sí gómìnà Ṣèyí Mákindé alákọ̀ọ́kọ́, wọ́n kọ lẹ́tà sí Aláàfin Ọ̀yọ́, wọ́n kọ lẹ́tà sólúbàdàn. Wọ́n ní kí wọ́n kìlọ̀ fún Sunday Ìgbòho. Ẹ̀yin èèyàn, mọ̀ súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun o. Àwọn Fúlàní tí ń bẹ nílùú Ìgbòho ni o. Wọ́n ní Sunday Ìgbòho ń dúnkokò máwọn. Sunday Ìgbòho parọ́ pé àwọn ń jiyàn gbé máwọn. Ẹ gbọ́, ṣé wọ́n jiyàn gbé ní Ìgbòho? Between me and you, ẹ̀yin èèyàn, mo máa ṣàlàyé dáadáa fẹ́yìn èèyàn o. Ṣe é rí i pé nǹkan ti àyè ti gba kinní, ó ti ń kọ́lé kinní kan bí wọ́n ṣe máa ń pòwe àwọn bàbá wa. Mo máa gbé ẹ̀yin èèyàn débẹ̀ tí wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa. Ẹ wo ìmíì tó tún bẹ́ ń bì í lónìí. Àwọn sẹ́nẹ́tọ̀ nílùú Àbújá, àwọn aṣòfin nílùú Àbújá, wọ́n kìlọ̀ fúnjọba àpapọ̀. Wọ́n ní bí wọ́n ṣe lọ ń kó àwọn afẹ̀míṣòfò, àwọn èsì òkọ́kú tí wọ́n ní wọ́n ti rehabilitate wọn, wọ́n ti deradicalize wọn, wípé wọ́n ń reintegrate wọn sáàrin ìlú. Kódà pé wọ́n tún kó àwọn kan láàrin wọn, wọ́n tún kó wọn sáàrin àwọn ọmọ ológun. Àwọn sẹ́nẹ́tọ̀ ní wàràǹṣeṣà kíjọba àpapọ̀ kí wọ́n dáwọ́ ẹ̀ dúró kíákíá. Wọ́n ní kí wọ́n dáwọ́ ẹ̀ dúró, pé ìyẹn nìkan kọ́, wípé gbogbo àwọn èsì òkọ́kú, àwọn tí wọ́n ní repentant Boko Haram, repentant bandit tí wọ́n bá ti mú, wọ́n ní kí wọ́n máa gbé wọn lọ ilé ẹjọ́, kí wọ́n prosecute wọn. Èyí tó bá yẹ kó dèrò ọ̀run, kó dèrò ọ̀run. Èyí tó bá yẹ kó wà lẹ́wọ̀n ayérayé, kó wà lẹ́wọ̀n ayérayé. Ṣùgbọ́n kí wá làwọn àlàyé míì tí àwọn sẹ́nẹ́tọ̀ sọ lónìí nílé aṣòfin nílùú Àbújá? Ẹ̀yin èèyàn, àwọn ìròyìn kan ti ẹ̀dá ó dùn mẹ́mi nú. Wọ́n ó gbé ẹ̀yin èèyàn wa, wọ́n ó gbé yín débẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó tó wà ń bẹ̀ ń bì, ṣé ẹ rántí fake DG, fake DG Adéníyì Adéyẹmí tó ní Federal kinní kan Promotion Council tó dálẹ̀? Ààrẹ Tinubu ti pàṣẹ o pé within 30 days, àwọn fún àjọ ICPC ní 30 days kí wọ́n lọ ṣèwádìí. Ṣé wàá ráwọn ìwádìí tí wọ́n ní kàn ṣe yìí? Ìwádìí tó jinlẹ̀ ni o. Wọ́n ní gbogbo àwọn aráalé tó collaborate mọ́ Adéníyì tó fi rẹ́gbẹ́ yìí dálẹ̀, tí bọ́jẹ̀tì fi wọnú bọ́jẹ̀tì Nàìjíríà, tó fi rí document forge, gbogbo oríṣiríṣi nǹkan báwọn, wọ́n ní kí wọ́n lọ ṣèwádìí ẹ̀ péré láàrin 30 days ní o, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n kó èsì wọn, ìwádìí wọn, kí wọ́n wá kó fáwọn pé àwọn ní interest lórí ọ̀rọ̀ yẹn, pé ah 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 ah, pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ ń lù. Ẹ̀yin èèyàn, àwọn nǹkan tí mo fẹ́ tú yẹ́bẹ́yẹ́bẹ́ fẹ́yìn èèyàn wa lénìí rè. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà. Bó lójú ọjọ́ ṣe rí, àmọ̀kú àtàárọ̀. Lágbára Ọlọ́run, gbogbo làálàá èmi àtẹ̀yìn kò ní í já sásán láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n sáré gbé yín níbẹ̀. Ẹ̀yin ojú tuntun náà, gbogbo yín mo kí o, ẹ káàbọ̀ sí agboolé Àràbà o. Náà láì dènà pẹ́nu, láì fàkókò ṣòfò, ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mú wá fẹ̀yìn èèyàn wa, ó mọ̀ ní ti àwọn Fúlàní ìlú Ìgbòho. Wọ́n mọ̀ kọ lẹ́tà jànrànjànràn. Sẹ́rí pé nǹkan ti dé? Àwọn Fúlàní Ìgbòho, àwọn ẹgbẹ́ Miyetti Allah, lẹ́tà wọn bó ṣe gùn jànàjànà rèé o. Lórí olóyè Ìgbòho sì náà ṣe kọ́ o. Wọ́n kọ lẹ́tà, wọ́n copy gómìnà, wọ́n copy Aláàfin Ọ̀yọ́, wọ́n copy Olúbàdàn, Bàbá Ládọjà ni wọ́n gbogbo ẹni wọ́n copy nínú lẹ́tà yìí o. Ẹ wàá mọ tí ń bẹ nínú lẹ́tà yìí. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbàgbé, níjọ́ òní ni olóyè Sunday Ìgbòho ni wọ́n gbà Ìgbòho lọ. Gbogbo wa náà la rí fọ́nrán yẹn níbi tí wọ́n ti lọ sílùú wọn gẹ́gẹ́ nílùú Ìgbòho, látàrí àwọn èèyàn tí wọ́n ń jí gbé, tí wọ́n ń pa àwọn èèyàn. Tọ́lóyè Ìgbòho sì pàṣẹ pé ẹyẹ èèyàn wọn yìí, wákàtí 2 ló ń fún yín o, gbogbo àwọn tí wọ́n jí gbé yìí, ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe tú wọn o. Ẹ má gbàgbé pé àṣẹ yẹn ṣiṣẹ́ o. Wọ́n tú àwọn èèyàn yẹn lẹ̀ láàrin wákàtí 2, bó kẹ̀tẹ̀ pé àwọn ẹ̀ka ọlọ́pàá kan wọ́n kọ́ deny yẹn létà, kó tó di pé gbogbo aráàlú wa bọ́ta tí wọ́n ní tòótọ́ ni o, àwọn tí wọ́n jí gbé, tí wọ́n ti ṣe wàhálà ṣe wàhálà, lẹ́yìn ìgbà tó lóye Ìgbòho tó dé tó wá pè wọ́n, wọ́n ti fi gbogbo àwọn èèyàn tí wọ́n jí gbé yìí lẹ̀. Now, lẹ́tà tí ẹgbẹ́, ẹ wo bí wọ́n ṣe kọ lẹ́tà ń rè. Wọ́n ní ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN, Ọ̀yọ́ State, àwọn ni wọ́n kọ lẹ́tà o. Now, wọ́n wá sọ fún gómìnà, wọ́n sọ fáláàfin Ọ̀yọ́, wọ́n sọ fún Olúbàdàn wípé kí wọ́n kìlọ̀ fún Gbòho wípé Ìgbòho Pé olóyè Ìgbòho ń gun àwọn gàràgàrà. Ẹ̀yin náà gbọ́rọ̀ wọ́n lọ́mọ onílùú ń gun àwọn gàrà. Iṣẹ́ rí ara tèmi máa ń sọ rèé o. Àwọn àlejò ti ṣe kíni, imú ẹlẹ́dẹ̀ ti ṣe kíni, ó ti wọgbà. Wọ́n ní Ìgbòho ó ń gun àwọn gàràgàrà. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ní kí gómìnà Ṣèyí Mákindé kó kìlọ̀, kó warn olóyè Sunday Ìgbòho gidigidi o. Wọ́n ní látàrí wípé ó parọ́ ìjínigbé má wọn. Ẹgbẹ́ ẹ̀yìn èèyàn, ṣé wọ́n jí ìyàn gbé nígbòho? Gbogbo ibi tí wọ́n ti ń jiyàn gbé ńlẹ̀ Yorùbá, ẹja mọ́rọ̀ pé tribalism àbí nǹkan kan, ẹja mú gbogbo yẹn kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá lọ gbogbo òṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé jù ńlẹ̀ Yorùbá, Ọlọ́run gbọ́, àwọn Fúlàní, mo lè sọ fún yín pé nínú 100%, 98% àwọn Fúlàní yìí ló wà ń díẹ̀. Ẹ wo ti Ìjẹ̀bú Òde níjó ní náà, olórí Miyetti Allah.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àwọn ọlọ́pàá tí wọ́n lọ ká mọ́lé tọ́mọ ẹ̀ tí wọ́n ti rán lẹ́wọ̀n tó dé, tó tún padà sídìí iṣẹ́ ajínigbé, tí wọ́n lọ gba ransom tí báàgì tí wọ́n fi gbé ransom lọ, wọ́n bá ń lé Sẹ́ríkí, wọ́n mú bàbá Sẹ́ríkí. Bàbá Sẹ́ríkí lòun ò mọ̀ pé ọmọ òun ṣe kíni, ọmọ òun ṣiṣẹ́ ajínigbé, pé kò tí ì fi ṣe ajínigbé lẹ̀. Èyí náà mọ̀ gbọ́rọ̀ o, ọmọ yìí ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Now wọ́n wá sọ pé olóyè Ìgbòho parọ́ ìjínigbé má wọn. Ara àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olóyè Ìgbòho nìyẹn o, tán ní kí gómìnà Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ àti bàbá Olúbàdàn kí wọ́n kìlọ̀ fún Ìgbòho. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀tọ́ àmọ́ gbọ́ o, wọ́n ní lábẹ́ òfin Nàìjíríà, Ìgbòho lè lé àwọn kúrò ní ìlú Ìgbòho, kò sí tí Ìgbòho ṣe o. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ tí máa ń sọ, tí máa ń tẹnu mọ́ pé díẹ̀díẹ̀ nímú ẹlẹ́dẹ̀ ń wọgbà, ṣé ẹ rí i pé ó ti wọgbà báyìí? Wọ́n ní lábẹ́ òfin o, òfin Nàìjíríà o, wọ́n ní Ìgbòho kò lágbára o, kò lè lé àwọn o kúrò nílùú Ìgbòho. Ìgbòho lòun fẹ́ lé Fúlàní, ṣùgbọ́n àwọn ọ̀daràn tí ń bẹ nínú àwọn Fúlàní ní Ìgbòho dojú kọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé ń jọ́sí, olóyè Ìgbòho sọ̀rọ̀ nígbà tí wọ́n fẹ̀sùn kan àwọn ẹgbẹ́ Fúlàní kan náà lódìdí ńgbà yẹn, tí wọ́n fẹ̀sùn kan olóyè Ìgbòho, tó lóyè Ìgbòho dẹ̀ dá wọn lóhùn pé èmi ò bá yín jà, mi ò bẹ́lẹ́yàmẹ̀yà jà, mi ò bá àwọn aráàlú mi tí ìsọmọ ìlú Ìgbòho tí wọ́n ń gbé ìlú Ìgbòho jà, ṣùgbọ́n àwọn ọ̀daràn tí ń bẹ nù wọn, àwọn ló ń bá jà. Àwọn ni kí gbogbo àwọn Fúlàní yòókù kí wọ́n kọjú ìjà sí, kí wọ́n ti àwọn ọ̀daràn tí ń bẹ láàrin wọn, kí wọ́n tì wọ́n jáde. Kásẹ̀tì record straight, olóyè Ìgbòho ò bá Fúlàní jà o, ṣùgbọ́n àwọn ọ̀daràn, àwọn ajínigbé tí ń bẹ nù Fúlàní, àwọn nìgbòho ń bá jà. Ìyẹn ìkan. Ẹ wá gbọ́ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ o. Wọ́n ní kí wọ́n tètè ṣe kíni, kí wọ́n kìlọ̀ fún Ìgbòho dáadáa dáadáa o. Ẹ̀yin náà gbọ́rọ̀, ẹ̀yin èèyàn, ṣẹ́rí màá kàn tiẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ máa fi èrò ọkàn yín hàn sídìí ọ̀rọ̀ yìí. Now eléyìí ló fi wá jẹ́ wípé now imú ẹlẹ́dẹ̀ ti wọ ọgbà tá a bá ní tanra wa o, àfi tá a bá kàn tanra wa ló kù. Imú ẹlẹ́dẹ̀ ti ṣe kíni, gbogbo àná la ń padà mọ́bi tọ́rọ̀ Nàìjíríà ó padà já sí. Wọ́n ní tó bá tó àkókò tí kinní ò bá jáde nídìí fùrọ̀ ó là, àkókò yẹn ti ń tó bọ̀. Èmi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bọ̀dá mi tẹ́ jí ọlọ́gbọ́n, ọ̀rọ̀ mi yé yín. Ibi tọ́rọ̀ wa ó padà já sí, ó yí everybody. Now ṣé Gbòho wà máa wòran kí wọ́n máa pa àwọn èèyàn ẹ̀, kí wọ́n lọ máa gbé àwọn èèyàn ẹ̀, kí wọ́n máa gba ransom ni? Àwọn akọ lẹ́tà.
Sáwọn kọ lẹ́tà ń gbà yẹn pé gbogbo àwọn ẹranko tí ń bẹ láàrin àwọn, kíjọba tètè wá bá wọn mú wọn. Kí ni ìgbésẹ̀ táwọn Fúlàní ti gbé láti lé àwọn ajínigbé tí ń bẹ láàrin wọn, láti lé wọn kúrò? Ṣùgbọ́n lẹ́tà náà kọ́ ń sìn. Ṣé Ìgbòho ló ń bá Fúlàní jà ni? Ìgbòho bá Fúlàní jà. Àwọn ọ̀daràn tí ń bẹ nù Fúlàní òun ní Ìgbòho bá jà. Ẹ̀yin èèyàn, bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, èrò ọkàn yín, ẹ máa fi sábẹ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ ká wò, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba ti deny, ó ti pẹ́ tí wọ́n ti sọ wípé àwọn repentant Boko Haram, àwọn repentant bandit, wọn kó wọn máwọn ọmọ ológun o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó jáde ní Senate lónìí o nílùú Àbújá o, nígbà táwọn senator tí wọ́n ń jókòó ìjókòó wọn ni wọ́n bá mẹ́nu kan ọ̀rọ̀ àwọn ọ̀daràn tí wọ́n ń jí àwọn èèyàn, ìṣẹ̀lẹ̀ ìjínigbé, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri. Kódà wọ́n mẹ́nu kan ọ̀rọ̀ spokesperson Major General àwọn army tí wọ́n pa, tí wọ́n jí gbé ní Katsina, tó padà kú sọ́gbà àwọn bandit tó jí wọn gbé. Ibẹ̀ ni wọ́n ti wá mẹ́nu kan ọ̀rọ̀ yẹn. Kódà honourable kan, ìyẹn senator kan tó ń represent agbègbè kan nípínlẹ̀ Katsina, Senator Yaradua, òun ló gbé bill yẹn wọ́n pé ọ̀rọ̀ eléyìí o, Abdulaziz Musa Yaradua láti ìpínlẹ̀ Katsina Central, òun ló gbé bill yẹn wá pé eléyìí nǹkan tá a tètè gbọ́dọ̀ gbégbèsè lórí ẹ̀ kíákíá ni. Ló bá ka ọ̀rọ̀ tó gbé wá o wípé àwọn ń gbọ́ o, àwọn ń rí o pé ìjọba wọ́n ń kó àwọn repentant Boko Haram, repentant bandit, wọ́n ń lọ padà, wọ́n á ní wọ́n ti deradicalize wọn, wọ́n ti rehabilitate wọn, wọ́n ń dá wọn padà sáàrin ìlú. Kódà wọ́n ń kó àwọn nǹkan padà sáàrin àwọn ọmọ ológun. Làwọn Senate bá pàṣẹ kíákíá pé ẹ ìjọba ààrẹ Tinubu, ètò yìí, ẹ dá dúró kíákíá kíákíá. Ètò burúkú ni wọ́n létò burúkú tí a gbọ́dọ̀ continue ni. Wọ́n ní ẹni èsì òkọ kú, ẹni agbésùmọ̀mí tí wọ́n bá ti mú, ẹ gbé wọn lọ lé ẹjọ́. Èyí tó bá yẹ kí wọ́n rán lọ sí àlèdè ọ̀run, kí wọ́n rán lọ. Èyí tó bá yẹ kó wà lẹ́wọ̀n ayérayé, kó wà lẹ́wọ̀n ayérayé, pé a gbọ́dọ̀ tètè fòpin sílẹ̀ yìí, pé bò láṣẹ máa gba àwọn ọ̀daràn láàyè tíjọba ó tún máa náwó. Ẹ̀yin ẹ̀ wò ó, ṣẹ́ra àwọn ọ̀daràn tá à ń sọ yìí tí wọ́n ní wọ́n ń rehabilitate, tẹ́ bá mọ iye tíjọba ń ná lé wọn lórí, aṣọ ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, wọ́n rarin sí ọ̀fẹ́ fún wọn. Ibi ìsìn làwọn ọmọ olù tó ń gbénú ìlú legitimately tí wọ́n yìí sọ̀daràn lébi tí ń pa wọ́n níyà ń jẹ wọ́n o. Ṣùgbọ́n àwọn senator ti sọ báyìí, wọ́n ní ìjọba Tinubu pé kí wọ́n tètè fòpin sí irú ìgbésẹ̀ yẹn. Bó kàn tiẹ̀ jẹ́ pé ìjọba ti kọ́kọ́ deny ẹ̀ tẹ́lẹ̀ wípé wọ́n rehabilitate, pé wọ́n kó àwọn tí wọ́n rehabilitate padà sáàrin ọmọ ológun. Àwọn senator ti sọ báyìí, òun lẹ̀ ń wò yìí, gbàgàdà gbàgàdà rèé: Senate to FG, end ex insurgent reintegration, bring terrorists to justice. Ẹ ti gbọ́, wọ́n ní kí wọ́n tètè fòpin sí kíákíá. Bó bá jẹ́ bandit ni wọ́n mú tó jọ̀daràn, àwọn èsìn òkọ́kú, àwọn agbésùmọ̀mí, gbogbo wọn, kí wọ́n fòpin sí, kán má rehabilitate wọn mọ́. Wasting of resources ìlú ni. Àwọn tó jọmọ gidi àárín ìlú, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, wọn ò róúnjẹ jẹ. Ṣùgbọ́n ẹ̀ńtẹ́jẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ tó ti pààyàn pààyàn, àwa sọ pé òun ronú pìwàdà, ẹ̀ tó ẹ̀ṣẹ̀ kó wọn lọ ẹlẹ́rìn, ẹ̀ náwó lé wọn lórí, wọ́n máa jẹun ọ̀fẹ́ sí yín lọ́rùn, wọ́n máa wọṣọ ọ̀fẹ́ sí yín lọ́rùn, ẹ̀ tún fowó yín kọ́ wọn ń sẹ́, ẹ̀ tún wá dá wọn padà sáàrin ìlú. Àwọn tí wọ́n sì ti pa àwọn èèyàn wọn, àwọn wà máa rí wọn. Ojú wo wá làwọn èèyàn yóò fi máa wò wọ́n? Ṣé wọ́n máa rí wọn kí ni wọ́n máa dùn? Ilé aṣòfin, ìyẹn àwọn senator nílùú Àbújá lónìí, wọ́n pàṣẹ o, wọ́n sọ fúnjọba ààrẹ Tinubu pé gbogbo policy burúkú tí wọ́n gbé wá yìí, akúkú mọ̀ náà pé kì í ṣe ààrẹ Tinubu ló gbé policy yẹn wá. Nígbà ayé ààrẹ Buhari lọ́dún 2014 àbí 2016 òun ni wọ́n gbé policy burúkú yẹn wá. Ṣùgbọ́n àwọn senator ti sọ fún ààrẹ ń sìn o wípé kí wọ́n wá nǹkan ṣe lórí policy yẹn, kí wọ́n dá dúró, kán má rehabilitate ọ̀daràn kankan mọ́, kí wọ́n máa fojú wọn balẹ̀ ẹjọ́, èyí tó bá tọ́ sí kú, kí wọ́n tètè rán lọ́rùn. Ní táwọn senator tí wọ́n fẹnu kò lónìí nìyẹn o. Kódà wọ́n tún wá tẹ̀síwájú náà wọn pé ìṣẹ̀lẹ̀ ìpani, ìfẹ̀mí àwọn èèyàn ṣòfò gbilẹ̀ gan o, pé kíjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀, kí wọ́n mọ bí wọ́n ṣe tètè fòpin sí à ń jíyàn gbé, à ń pani lọ́tún lọ́sì tó kàn tiẹ̀ wá gbòde kankan kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ní tí àwọn senator tí wọ́n fẹnu kò sí nìyẹn o lórí ọ̀rọ̀ wípé ká máa rehabilitate, ká máa reintegrate àwọn ọ̀daràn. Wọ́n ní kán tètè yá ṣe kíni, kí wọ́n fòpin, kí wọ́n fi sí yẹn. Ìyẹn náà ló jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ìròyìn kan tó ti ń gbalẹ̀ káàkiri ìlú láti bí ijọ́ 3, òun ni fake DG. Ẹ̀yin èèyàn, ṣe rántí Fake DG, Presidential Committee of kìnìkan Council Promotion, tí alàgbà Adéníyì Adéyẹmí tó lò ní director general wọn, tó dákọ ẹni tó jẹ́ chief of staff ààrẹ Tinubu, Gbàjàbíàmílà, pé òun fún Gbàjàbíàmílà ní 400 million bribe, kó tún kù 200 million. Ààrẹ Tinubu lónìí lónìí yìí, wọ́n ti wá pàṣẹ fún àwọn ẹgbẹ́, ìyẹn àwọn àjọ ICPC tó ń rí sí wà àbàjẹ́. Wọ́n làwọn fún wọn ní oṣù kan péré, just 30 days, kí wọ́n ṣèwádìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Báwo la Adéníyì, báwo ló ṣe dá iléeṣẹ́ yìí lẹ̀? Ọgbọ́n wo ló lò tó fi di wípé ó lọ open account lóríṣiríṣi? Bó o ló ṣe ṣe tí bọ́jẹ̀tì ẹ̀ fi wọ bọ́jẹ̀tì Nàìjíríà? Bó o ló ṣe rí àwọn document? Bó o ló ṣe rí lò? Ọ́fíìsì tí wọ́n fún àwọn wo ló wà nídìí ẹ̀? Àwọn wo ló jẹ́ àwọn aráalé olè ilé tó sílẹ̀kùn fólè ta? Ààrẹ Tinubu, wọ́n wá sọ, wọ́n ní gbogbo kínní wọ́n gbọ́dọ̀ ṣe kínní kí wọ́n wá díẹ̀ fínífíní, wípé ojú tì àti ìtìjú ńlá lélẹ́yìí jẹ́ pẹ̀rú nǹkan báyìí lè ráyè nínú ìjọba. Wọ́n bá pàṣẹ fún ICPC wípé láàrin 30 ọjọ́ péré kí wọ́n ṣèwádìí ẹ̀, kí wọ́n gbọ́n gbogbo àwọn aráalé tó ń lọ́wọ́, gbogbo àwọn collaborator tí ń bẹ nínú ilé tó jẹ́ pé gbogbo wọn one way or the other wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n ní kí wọ́n gbọ́n gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, káṣírí gbogbo wọn ó tú láàrin 30 ọjọ́. Nǹkan dé. Ọ̀pọ̀ orí ó lọ sísẹ̀lẹ̀ yìí, torí mo mọ̀ wípé ẹ rí i pé mi ń tẹnu mọ́rọ̀ yẹn pé tá a bá ní ká tú ọ̀rọ̀ yìí dáadáa, máa yẹn ò lè dáṣẹ́ yìí ṣe. Àwọn èèyàn kan wà lábẹ́nú bẹ́ẹ̀ ni tí wọ́n jẹ́ tilétilé tó yẹ pé one way or the other wọ́n support máa yìí. If not so, bó lè yóò ṣe láyà, àbí bó ló ṣe rí gbogbo document, bó gan ni yóò ṣe dán wò ẹ get. Ṣùgbọ́n ààrẹ ti pàṣẹ, ẹ jẹ́ àwọn ohun tí ó ṣẹlẹ̀ láàrin 30 days, káwò gbèsè. Ẹ rí i pé mo pèdè kan wípé tíjọba ò bá gbégbèsè lórí ọ̀rọ̀ yìí, ó determine a lot lórí ìjọba tó wà lóde yìí, pé ààrẹ ti pàṣẹ kí ICPC kí wọ́n lọ ṣèwádìí gbogbo bọ́n ṣe forge document, everything pátápátá, gbogbo ẹ̀ náà ní kí wọ́n ṣèwádìí, kí wọ́n wá gbé ìwádìí yẹn wá fáwọn láàrin 30 days. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín, ẹ̀yin yẹn, pé bọ́rọ̀ ìbá ṣe ń lọ, àfi tá a bá tó rí díẹ̀ lórí ìkànnì Àràbà ń bí o, àwọn ò ní sinmi, a mọ̀ fún yín ní update. Ìlérí táwa ṣe nìyẹn, a sì mọ̀ mú ìlérí wa ṣẹ. Eléyìí ni mo rí o tí mo rò pé a gbọ́dọ̀ gbọ́ àdúrú nǹkan báyìí káwá dákẹ́ ká ní àní fi tó ẹ̀yin yẹn wa létí. Ẹ̀yin yẹn wa, ibi tí a rí eléyìí dérè o. Bàbá tó ṣe ráwọn nǹkan míì, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun o tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, yóò yẹ wá, yóò jọ yẹ gbogbo wa ni. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.